Ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Àwa ti kú ní agbárin ti Sheikh Adam.
Naam.
Bàbá wa Mudirul Markaz, Ọlọ́run jẹ́ àrí wọn pé Ọlọ́run má da ìgbà wú mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Wala la hawla wala
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ẹ súnmọ́ bàbá.
Naam.
Ǹjẹ́ bàbá náà ní àwọn ogun táwọn náà face, àbáwọn náà ní challenges tí wọ́n face bí Sheikh Adam ṣe face ẹ̀?
Ó fẹ́ pọ̀ ju ti bàbá lọ.
Ní bàbá wa Mudirul Markaz.
Àlọ́ fẹ́ pọ̀ ju ti bàbá lọ. Ẹ wà ní ẹ ní kíni dì.
Ọlọ́run jẹ́ àrí yín pé prógámù yìí a fẹ́ ṣe ní ikú òní. Ẹ ti lo 30 minutes fún Sheikh Adam, àwa fẹ́ jẹ́ lo 30 minutes yòókù yóò fi pé 1 hour fún bàbá Mudirul Markaz náà.
Naam.
Lérí àwọn challenges tí wọ́n
Ó fẹ́ pọ̀ ju ti bàbá lọ.
Ìdí?
Ìdí tó fẹ́ pọ̀, kí n gbé láti pé ibi tó parí sí. Torí tí gíbá rẹ̀ lu àwọn tòkè lákọ̀ọ́kọ́ gbé. Àkọ́kọ́ ni pé hatred tí ń bẹ láàrin ẹlẹ́sìn míì sí bàbá, hatred tí ń bẹ láàrin àáfàá sí Sheikh Adam, hatred bàbá tí ń bẹ láàrin ọmọ akéwù míì sí bàbá, wọ́n á da gbogbo ẹ̀ lérí Mudirul Markaz. Kẹsẹ̀ wọn náà lọ aláyè rẹ̀, àníjí o ṣe àníjí o bàbá rẹ̀ rí ṣe wo ní rí ṣe sẹ̀rẹ̀pọ̀pọ̀ ju ti Adam lọ. Ṣé Adam nìkan dá tiwọn gbé, òun ní tiẹ̀, wọ́n tún wá kàn ti ṣé Adam mọ́. Hatred tálómi hate Sheikh Adam, òun ní fi ń reflect lára Mudiru. Ẹni gbogbo àwọn àbàkọ́ ya àwọn ilẹ̀ yóò bá yẹn lọ́pọ̀lọpọ̀, àwọn náà níbẹ̀ náà lọ́pọ̀ sí. Kì í ṣe pé wọ́n fẹ́ràn Sheikh Adamu, irọ́ ni wọ́n ń pa. Nígbà tó wọ́n fẹ́ràn rẹ̀ ń tọ́ wá débẹ̀ lálìífà yìí náà, wọ́n hate òun náà. Hatred tí bàbá Mudiru Markaz bá pàdé pọ̀. Ṣé ẹ mọ̀ pé àfa mi ta ẹ̀rẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ mi?
Ayakumullah, ń gbọ́ yín sà.
Lákọ̀ọ́kọ́ ọjọ́, bàbá Mudiru Markaz wọ́n láwọn ò dream pé àwọn fẹ́ jẹ Mudiru láyé.
Ayakumullah.
Kò sí nínú ọkàn wọn. Téèyàn bá dẹ̀ mọ̀ wọ́n gbà tájọ wà nù ọgbà, bóyá kọ́ kẹ́kọ̀ọ́ kọ́ lọ lárúbáwá, kọ́ máa ṣe nǹkan míì.
Ayakumullah.
Àmọ́ Sheikh Adam wa ní iṣẹ́ mi, ta ni ọ̀wà dúró tì? Má lọ lọ lárúbáwá o, má lọ ẹ̀ lọ lọ lárúbáwá, ọ̀dà lọ Kánò. Ó fi lọ Bayero, ó fi lọ Kánò tó fẹ́ wọ Bayero University tí wọ́n bàbá fi ní ọ̀dà máa padà bọ̀ wá sẹ́kọ̀ọ́ ńgbà tí etí bọ̀ sí ọwọ́ adẹ́kọ̀ọ́. Bàbá ní ọfẹ́ lọ lárúbáwá, olóhùn fẹ́ lọ náà ni. Ọ̀ máa nkankan wà máa ń yẹ kìtẹ̀rí yàsá àdúgbò sọ̀dẹ̀ kọ́ wò. Ńgbà tó bá fi dé, ọ̀rẹ́ ọ̀tá mi náà lọ́ọ́ máa pè lọ́rẹ́ rẹ̀. Ọ̀dà jẹ́ fún example kan, máa lọ sọ́dọ̀ gbogbo àwọn àfa káàkiri, ọlọ́fẹ́ dúró Markaz. Ntí wọn bá wí, má sọ pé mo ní ọwá o, mo wá sọ fún mi ọdọọdún eléyìí ọ̀sán tí ọ̀dà ń pa Sheikh Adamu, àfa ni o. Ọdọọdún eléyìí ọ̀sán tí ọ̀dà ń pa Sheikh Adamu, ọwọ́ fún àbálàbọ̀. Bàbá ní ọ̀ráyé àbọ̀ ọ̀ráyé, ọ̀ráyé àbọ̀ ọ̀ráyé. Wọ́n ní ọmọ dùn ó tì mí, èmi bàbá rẹ̀ wà máa ń yẹ wàá gbé passport kó òun ọlọ́mọ ntẹ bàbá kó òun ṣe lòun ṣe. Àwọn tí ọ̀ wá lọ yan táwọn ọ̀fẹ́ kó dúró Markaz ń tó padà wá dúró òun, ọ̀tá àkọ́kọ́ tó kọ́kọ́ bá pàdé lọ́dọ̀ àwọn nù. Tọ́ ló fi wá dọ̀rọ̀ pé mùdírù wọ́n jẹ mùdírù sọ pé wàhálà pọ̀, gbogbo kìláfà ni wàhálà máa pọ̀, fìtínà máa pọ̀, ọ wà láyé ànábì náà kìí ṣe ebú. Àmọ́ ńgbà tí Ọlọ́run ti ọ̀sán láti ṣàdúrà fún àbá ọba àlọ́rin tòní, kí làdúrà tá a ṣe fún un ni wọ́n lọ kọ́rọ̀ yìí bá wípé bóò ni báyìí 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 báyìí. Bàbá náà wàá sọ̀rọ̀ làákàyè púpọ̀ tí ń sọ lórí mídíà rí. Ọlọmọsá jẹ́ kẹ́mi ọ̀la àwọn gùn.
Àmín ya Allah.
Bàbá ọlọ́rin wa ní pé tí wọ́n bá kọ̀rọ̀ bùnmí wàá bá mi, mo lè má dà sí i. Àmọ́ ń da sọ̀rọ̀ Sheikh Adamu torí pé kíni ó ní Adam Abdullahi Al-Ilori. Ó ní gbogbo ogun Ìlọrin ni kò fi tì sílẹ̀ agbógun mọ́tì. Kò ní Adamu Al-Markazi, kò ní Adamu Òkè Ìmàle, kò ní Adamu ilé ará Ọ̀yọ́. Ó ní Adam Abdullahi Al-Ilori. Torí náà èmi náà sì lọ́ba àlọ́rin náà ń dà sí ni bàbá ọba àlọ́rin fi wá yan àwọn panel ìwà yan sí mùdírù yan tí wọ́n rọ̀ sáà rẹ̀. Ìjọ náà lọ́tà náà ti bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi.
Bàbá, ń gbọ́ yín sà.
Àkọ́kọ́ ọ̀tá náà, àwọn kan ṣe nsahab pé àwọn ò ṣe mọ́.
Àwọn lọ́n tí wọn.
Pé wọ́n ń fẹnu gún àwọn ọba àlọ́rin jọ náà lọ, àmọ́ wọn ò bí wọn dá kí wọ́n sọ lónìí o lẹ́nu ẹni ẹni tá lọ́ba àwọn lọ, àmọ́ tí wọ́n lọ tẹríba fún bẹ́ẹ̀ lónìí, mọ̀náfìkì ni wọ́n o. Wọ́n tún lọ tẹríba fún bẹ́ẹ̀ lónìí. Wọ́n lọ challenges yẹn àfa mẹ́fà.
Ayakumullah.
Wọ́n kó wọn ọlọ́mọ alẹ́ kéwù kan, wọ́n kó ọmọ markasi kó ń bẹ́ẹ̀.
Wọ́n lọ kó sílé kéwu wọn. Wọ́n kó jama marikasi kó mẹ́, wọ́n lọ kó síbi tí wọ́n dálẹ̀.
Láwọn tí wọ́n lọ ní.
Lọ́kùnrin lóbìnrin. Nígbà tó yá, iṣẹ́ tí àbáwọ́ bá lọ́rin pín fún wa, máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí, bá tún ní òun náà bá tó òun ṣe má, òun náà ń lọ. Ẹni tó ti wá lọ lákọ̀ọ́kọ́ ni wọ́n ń sọ wípé àwọn rò pé dùn ó bẹ́ẹ̀ tó rùn ọwọ́ ọba yín ni. Tálẹ̀ yín ojú lọ, wọn lẹ́nìkan pín nǹkan kan, ẹ̀yin pẹ̀lú alẹ́ ìjọ máa pín nǹkan, kò lè wí lójú ọba yìí o. Àmọ́ ńgbà tó pé késẹ̀ tiẹ̀ wà, kò ṣeé dìnnà ẹ̀ ń bẹ lọ́dọ̀ èmi yìí náà.
La ilaha illallah. Allahu akbar.
Ẹ̀kọ́ rọ̀ lẹ béèrè. Àwọn náà lọ, wọ́n kó jàmá lọ, wọ́n kó ọmọ akéwù lọ, wọ́n lọ bẹ́ẹ̀. Tọ́ nígbà tó já sí pé Ọlọ́run ọba wọ́n wá ń ṣe tẹ̀fsíìrì, nígbà tí wọ́n ti kó gbó jàmá lọ tán, mùdírù ọ̀já kan àfọ olóṣùn sọ báyìí, ah, bóun jàmá ṣe wá máa kó ń kẹ́ báyìí ní marikasi. Mùdírù wa sọ fún wa pé abẹ́ gẹ̀ẹ́tì àfa àmútú.
Mo ń gbọ́ yín.
Mùdírù tó wá jẹ́ pé nu bàbá mi bá dùn sáyè tí mo wà yìí, gbogbo àwọn tí wọ́n kéèyàn lọ ẹ̀rí pé rọ́ ní ọ̀padà jámá.
La ilaha illallah. Tí mùdírù Markaz.
Nígbà tí ó dọdún kẹta sọdún kẹrin báyìí, gbogbo àwọn yẹn bá ọ̀pọ̀lọpọ̀ wọn bá padà wá. Wọn ò bí ẹnìkan wọn dáa kó ṣe láti kọ́ níjọ ti marikasi, èrò ti marikasi ó ju tiẹ̀ lọ. Tẹ̀fsíìrì marikasi ju tẹ̀fsíìrì wọn lọ. Ẹ wo yídì lónìí hàn, ẹ wo yídì lónìí.
Yídì Markaz lónìí.
Ẹ wo bó ti ṣe rí. Ta ló gbé kinní ìkalẹ̀? Ta ló fàyàsẹ́? Ta ló ràn lọ́wọ́? Ni mo fi pé mùdírù marikasi ní mo fẹ́ kẹ́ máa pay attention sí mi. Mo fi pé ní sọ́kìrù ìlóòrì.
Sọ́kìrù Ìlóòrì.
Sọ́kìrù ìlóòrì, sí kọ́ sọ́ọ̀d kọ́f rọ, sọ́kìrù ìlóòrì. Àwọn Lárúbáwá máa fi ròyìn akin. Òun náà fi ròyìn Abdulrahman Dakhil tó lọ sí Spain. Ó dé Spain, ọlọ́dàjọba Ìsìlámù lẹ́m̀bẹ́, kò mówó lọ, kò mọ́mọ́ ogun lọ. Mùdírù wa bẹ̀rẹ̀ ẹsẹ̀, kò sọ́mọ ogun, kò bówó lẹ̀. Ó wá pèsè ọmọ ogun fúnra rẹ̀, ó pèsè owó fúnra rẹ̀, ó pèsè ziharu fúnra rẹ̀, ó pèsè takọ́dùmù fúnra rẹ̀. Ẹ wá wo inú ọgbà wọn lónìí lẹ́nu tí ọ̀bọ̀ owó kankan lẹ̀. Bóò ló ti wá máléjì tó fi ṣe débi tó ṣe dé?
Wọn ò bá ọmọ ogun lẹ̀.
Wọn bọ, òun náà ló pèsè ọmọ ogun. Wọn bá nǹkan kan lẹ̀, òun náà ló pèsè gbogbo ẹ̀.
La ilaha illallah.
Wọn wá tún gbogbo tíra bàbá tẹ tó ti lọ, gbogbo tí wọn ti dàrú, wọn wá tún tò. Kò ní rí ṣe àníjí orí ṣe àti kò gbọ́ ọmọ lọ àti kò gbọ́ kọ́dà nìkan sọ wọn ní ẹtúká máa lérí ọ̀sọ́ báyìí sẹ́mi lọ́wọ́.
La ilaha illallah.
Mo búra pẹ̀lú Ọlọ́run, ọ̀sọ́ sẹ́mi báyìí lọ́wọ́.
La ilaha illallah.
Sẹ́ni pé àníyàn ni sọ́dà.
Kò dáa rárá.
Ṣé yọ sí yọ dà máa ń bí ahọ́n àbí kò ní máa lọ sí nǹkan lẹ́yìn?
Náà sì jọ́ ọmọ kí o ṣe kàádà.
Ọmọ akéwú tó jẹ tó mu tó sùn, gbogbo nǹkan ló ṣe mẹ́.
La ilaha illallah.
Tọ́ àmọ́ Ọlọ́run tó ní inna inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafizun. Ọlọ́run taka fara sísọ alukurani. Gbogbo ibi tí máa ń kọ́ kurani náà, Ọlọ́run taka fara bẹ̀. Nígbà tó pé sí Ádámù fi jàǹbá fi kalẹ̀ lójú orí bó ti ṣe rí yìí o.
La ilaha illallah. Challenges ti bàbá wọn.
Challenges ni. Òun ló wá padà ṣe diploma, òun ló wá affiliate ẹ̀ mọ́ University of Ìlọrin.
Ọjọ́ 2.
Òun ló wá affiliate ẹ̀ ló tún tẹ̀jú dídú muhadala ṣe lásìárì.
La ilaha illallah.
Jamia tí bàbá wa dream, torí sí Ádámù dream jamia.
Báwọn fẹ́ dalẹ̀.
Bàbá làwọn da jamia lẹ. Kọ́dà Ṣéwù Yakubu béèrè pé nbọ láti wá bẹ̀rẹ̀ jamia? Bàbá nínú ọgbà yìí náà ni. Wallahi wal Qur'an al-azim.
La ilaha illallah.
Olúwọba aláàánú jùlọ wá ṣe ọ wá jẹ́ pé nínú ọgbà yìí náà ni wọ́n ti bẹ̀rẹ̀.
Hayyakumullah.
Àánú Ọlọ́run wà bí ọ wà.
Àánú Ọlọ́run wà.
Ìsàn ẹ jẹ́ kí ká dúpẹ́ fún Olúwọba ọba aláwùrábí. Èyí tó kù nínú ọ̀tá challenges.
Tó tún kù.
Ìmà òun ló ní àdínì. Bàbá mi ta.
Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Saudi Arabia ni mo fẹ́ràn jù lẹ́yìn Nàìjíríà.
Lẹ́yìn Nàìjíríà.
Lẹ́yìn Nàìjíríà, Saudi Arabia mo fẹ́ràn jù. Kọ́dà mo bẹ lọ́n kọ́lọ́n jẹ́ ń gbé bẹ́ẹ̀, jẹ́ ń kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, jẹ́ ń bímọ bẹ́ẹ̀ ni.
Ẹ sì gbé bẹ́ẹ̀.
Mo sì gbé bẹ́ẹ̀, mo sì bímọ bẹ́ẹ̀.
Ẹ sì kẹ́kọ̀ọ́ ńbẹ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run. Kí ni mo wá fẹ́ ló ń bẹ́, àbá mi ta?
Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Ni pé ibi tí wọ́n da àmọ́ bí tó kù díẹ̀ káàtó sí òǹsùríyà yìí wà.
Ní Saudi.
Kí ni òǹsùríyà tó wà? Tribalism.
Ó wà fún Saudi.
Tribalism kò sílùú tí ò sí, ọ̀pọ̀ jù àwọn lọ ni. Àkọ́kọ́ ń pẹ́ ọkùnrin kan ní alisọ̀bù ní ìfẹ́fẹ́ púpọ̀ jù. Alisọ̀bù ó ṣe sọ́fọ́tù tàfàṣìrì. Gbogbo ayé wa mú tẹ̀fsìrì, gbogbo ayé gba tẹ̀fsìrì abẹ́gẹ́tì, gbogbo ayé Wọ́n gba tẹ̀fsìrì.
Wọ́n gba tẹ̀sí.
Ńgbà tó kìkì bá tẹ̀fsìrì yìí dé, wọ́n bá lọ sọ bìkan tó takò àkídà, ẹ má ta, ẹ má pín ma. Ńgbà tó tíra àwọn fẹ́ gbajúmọ̀,
Ní Saudi náà.
Ní Saudi náà, ìmọ̀ tí wọn bá ti mà tí wọ́n rí kó le, torí alifalaku wa nujumu le. Kèésì sọ́dọ̀ wọn ló ti bẹ̀rẹ̀.
Bí tẹ̀ tí ń bọ̀ nù wa.
Àwọn Greek, àwọn Babil, Mamlakatul Babiliya, àwọn náà ti bẹ̀rẹ̀ rẹ̀ lásìkò Namrus. Ìmọ̀ tó ti pẹ́ ni ó wá lé líle rẹ̀ tí ọ̀rọ̀ ọ̀run rẹ̀ ni ò jẹ́ kó sí gbogbo kùlìyà àti Saudi, àfi Jamiu Maliku Saudi nìkan. Bá a ṣe wo oòrùn, oṣù, nǹkan kan kò rọrùn.
Ok, kò sí Saudi báyìí.
Kò rọrùn. Jamiu Maliku Saudi ní kùlìyà yẹn nìkan wà. Wọ́n sì láwọn tí wọ́n bẹ̀ wọn náà ṣe kà báyìí pẹ̀lú ọwọ́ báyìí.
Láwọn tí wọ́n máa wò.
Àwa rí ẹni tọ́lọ̀ ń fìmọ̀ rẹ̀ yé, ẹni tí Olúwa Tó fìmọ̀ tí èsì pọ̀ ṣe bá sì bí pé kọ́ sọ, ó dẹ̀ ń púrúfù rẹ̀, ó dẹ̀ ń rí sọ.
tó fìmọ̀ rẹ̀ yé.
Kí ni òjá gbà fún kèéta kèéro, kí ni ń ta ọ́, kí ni ń ro ọ́ abẹ́gẹ́tì?
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́ bàbá.
Kí ni Jamiatu Ummul Qura ní Maka ni mo ti kẹ́kọ̀ọ́. Jamiatu Ummul Qura ni mo ti kẹ́kọ̀ọ́, ṣàádà bẹ́ẹ̀ mẹ́ lọ́wọ́ mi.
Allahu Akbar.
Kò sí kùlíyà alifalaku wa nujum Jamiatul Islamiyya bil Madinatil Munawwara, kò sí kùlíyà yẹn bẹ́ẹ̀.
níbẹ̀. Jẹ́ méjì.
Jamia Malik Abdulaziz bi Jeddah, kò sí mbẹ́, ọba sá débẹ̀ ló kú nísìn.
Jẹ́ mẹ́ta.
Jamiatul Imam Muhammad bin Saud al-Islamiyya ní Riyadh, kò sí mbẹ́.
Jẹ́ mẹ́rin.
Jamiatul Malik Fahd lil Petrol wal Ma'adin ní Dammam, kò sí mbẹ́.
Jẹ́ márùn-ún.
Ìsàn Jamia Malik Saud ní Riyadh, òun ni ó ṣẹ̀ṣẹ̀ wà ní kò sí ṣẹ̀ṣẹ̀ wà.
Níbẹ̀.
Wọ́n rẹ́ǹtì èèyàn ní kéde pé àwọn náà ni wọ́n mà ló jẹ́ kí wọ́n máa ṣe mistake tí Saudi ń ṣe ni mo fi ní lùlù tí mo fẹ́ràn jù.
Ní Saudi.
Saudi wa, àmọ́ lérí ọ̀rọ̀ àwọlé oṣù yìí àní wọ̀ yìí, wọ́n máa ṣe mistake mẹ́.
Máa ṣe mistake.
Èmi bẹ̀rẹ̀ lọ́dọ̀ àmójúrú bá ní káàsì pé ẹ dákun, ẹ ṣàlàyé fún mi bó o là ṣe máa kíní yìí. Àwọn yẹn kú wà mẹ́mọ́ lẹ́lẹ́rìí.
Ni bàbá wa sọ.
Wọ́n ní ọyẹ ẹ̀ka kíní yìí, ọyẹ ẹ̀kọ́ lé yìí lẹ̀ nígbà tí mi fẹ́ dàrú mu ní padà máa kọ́ kíláàsì lọ́dọ̀ yín. Àsínú lọ́dọ̀ wọn ní last year. Mo ní bó o lẹ̀ ṣe máa mà ké, wọ́n ní kì í ṣe magic, kì í dẹ̀ ṣe kankan, ìmọ̀ ni. Wọ́n láwọn kọ́ sẹ́ ń gbọ́ mi?
Ń gbọ́ yín bàbá.
Ẹ̀ka kọ́mẹ́ntì bá wọn bẹ̀ kí n fún lẹ́sì.
Ah, ń gbọ́ yín sà, wọ́n gbádùn yín bàbá.
Ah. Bàbá ní mo kọ́ lọ́dọ̀ Sheikh Adam, èmi náà tún wá ń kọ́ yẹn ní alifalaku wa nujum. Mo tún wá jọyìn àwọn jẹ̀mọ́ àyíyá kan tá a máa lọ ṣe mítìnì lọ́dọọdún. Ló jẹ́ Ee, ní Umanu, ní Kuwait, láwọn àlú lóríṣiríṣi káàkiri, ló jẹ́ kí n ní kíbúrà nípa bóòlù àṣẹ wóṣù, bóòlù àṣẹ jáde.
Tí èsè Nàìjíríà.
Ṣé Adamu dẹ̀ ti sọnù tíra asọ́mu wàlfitiri?
Tí ṣe Ádámù kọ.
Ee, ipe Saudi Arabia, ẹgbẹ́ ìmọ̀, ẹgbẹ́ nǹkan síbi tí màá bá wà, ẹ máa jọ̀gà kan máa wá fún yín lábọ̀, ẹ máa kíní yìí. Ọlá pé kò sí íńtánẹ́ẹ̀tì ni ò jẹ́ àmà. Abẹ́gbọ́n mi, íńtánẹ́ẹ̀tì tí ò sí àbá ni ò jẹ́ àrítìrà bàbá yẹn. Bàbá ti sọ̀rọ̀ yẹn. Bàbá yẹn mú oṣù àsùwìyà, ẹni tí bàbá máa ṣe Àdámù tí bá ń gbọ́ wá sí wọn, ẹ wà ń bẹ̀ nọ́ọ̀rẹ̀. Bàbá lẹ́ni tó bá rọ́ṣù lẹ́kọ̀ọ́ yà nǹkan tó kó yà nǹkan wá sọ, àmọ́ ní Sókótó èmi ọ̀gbà sùnmọ́ bí la ilaha la ilaha illa huwa wàlà natullahi alal kadhibin lọ́jọ́ àbọ̀ sọ bẹ́ẹ̀ ní Ramadan 80s.
80s.
Afẹ́ parí tẹ̀wọ́dú Ramadan, àyà abẹ́rẹ́ pé bó lọ́dún, bàbá níta ló rọ́ṣù?
Bá béèrè bẹ́ẹ̀.
Ẹni tó bá rọ́ṣù ká tó kú omi wá sí alẹ́ yìí kó wá sọ, àmọ́ pé Sókótó èyí ń jìnnà. Abẹ́ gẹ́tì.
Náà.
Bàbá náà máa ṣètò pẹ̀lú màá náà àwọn náà ń ṣe. Wọ́n dẹ̀ ti kọ́ wa ní kíní ká èèyàn kọ́ mẹ́ lọ wá oṣù ni kọ́lọ́nkọ́ mọ́tà fi ọ̀run kẹ́ Sheikh Adam.
Àmín ya Allah.
Mudiru pàdé challenges púpọ̀ pẹ̀lú màtí ń gbé jáde. Nínú ẹ̀ ni pé kò sásọ Islam, ságbádá tí mo yà sọ Islam ni, ṣé ìtẹ́ ìwọ̀ sásọ Islam ni, ṣé sáàtì sásọ Islam ni, ṣé jákẹ́ẹ̀tì aṣọ Islam ni? Ọkàn láwọn àrò pé tó bá ti lè bobi báyìí, bẹ́ẹ̀ náà ní tóbìnrin náà. Wọ́n bá sì àbá gbọ́ lọ, wọ́n bá sì wọ́n gbọ́ lọ, kò sí tí wọ́n wí tán. Àmọ́ eré òdodo náà ló dúró lé lérí. Ó kó challenges. Àyìnbá máa katabahu al-Imam al-Bukhari, wọn ò rí mú àdìsí èyí tí Imam Bukhari kọ̀dà gbogbo tí àlọ́sà ní ntọ́kọ kí wọ́n tó tẹ̀ àárí dàsìkò yìí, torí wọ́n ti kó àwọn àdìsí mi síbi àdìsí sọ̀hí Buhari. Ẹ̀ ń bú Buhari ni o. Challenges tó àlàyé ọ̀rọ̀ débi pé ọ̀rọ̀ ẹ lọ wo kíní kan, mo lè fún yín kẹ́ sẹ́ndì ẹ̀ lẹ́yìn kíní yìí. Àwọn àfọwọ́sí àríwọ́n jókòó. Abu Huraira sọ̀hábíyul jalil, àmọ́ ńgbà tí ẹ̀sán ànábì ò lè ṣe mistake.
Wọ́n jókòó, wọ́n ní ọ̀rẹ́ rẹ̀ kan Nasara ni, ó sì gba tíra Nasara. Abu Hurairah sì nasọ́ba rẹ̀ sí Anabi Muhammad. Sẹ́ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, bàbá.
Àdìsí tẹ́sí àdìsí Anabi Muhammad, Abu Hurairah nasọ́ba rẹ̀ sí Anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwọn mẹ́ta tí wọ́n sá lẹ́yìn ibi ogun tá anabi láwọn fẹ́ jagun, tí wọ́n á sá máa jó lọ wọ́n ẹ̀yìn rẹ̀, sẹ́wọ̀n ẹsẹ̀ mọ̀náfìkì?
Mùnáfíkí ni wọ́n.
Àjọ jagun, ẹ̀sìgbà ẹ̀sìsá. Tó àwọn tí wọ́n kúrọ̀ àdìsí lẹ́fùk tí wọ́n kúrọ̀ máa yà wá Aisha sẹ́bi ara anabi Muhammad.
Bẹ́ẹ̀ni.
Àti wọ́n sì sẹ́ anabi sẹ́bi sábẹ́ ni mọ̀náfìkì wọn bẹ àbí òsín bẹ́ẹ̀ látàṣubú àṣàbí. Kódà ẹ àfa kan tó lóun ká tó lóun máa kéwù mú ní à ọ̀lọ́wádìí àdìsí kì í máa sàkọ̀ lẹ́sẹ̀ ńlẹ̀fà. Ọ̀fẹ́ bú mùdírù ọmọ marikasi náà ni kò wádìí àdìsí tó fẹ́ fi já o. Ṣé mùdírù ń bú sábẹ́ nu?
Bẹ́ẹ̀ni.
Ṣé ń bú sábẹ́ nu?
Búzàbí.
Challenges.
Hayyakumullah.
Ó tún wá sọ last year, ọlọ́gbọ̀n làgbà, kí ni ń ta ọ́, kí ni ń rọ? Èmi wá rí pé gbóntí ń dun ní kálukú ẹlọgbọ̀n àti ẹ̀ ń sọ̀rọ̀ yìí. Kódà professor kàmọ́kàrà fẹ́ sọ̀rọ̀ rẹ̀ torí bí ìyá rẹ̀ bí wọ́n ṣe fún un ní ìwé tó fi kàlọ́ kẹ́kọ̀ọ́, nǹkan ọ̀fẹ́ tó fi lọ kẹ́kọ̀ọ́ mi tó lọ kẹ́kọ̀ọ́, ìbàjẹ́ tí wọ́n ṣe pẹ̀lú ìyá rẹ̀ kan tó fún un á padà tó àṣírí rẹ̀ tó lóun náà kọ̀ọ̀kan ṣàkó ti béèrè. Mo máa sọ yìí ní tí wọ́n ní bú ó ti pọ̀ jù, àwọn òní rántí tó ń sọ mọ́. Ẹnìkan náà àgbà àyà kan báyìí náà ní year 2000, mo wà pẹ̀lú Mudiru. Mudiru wa lé kan tó tóbi jù nílẹ̀ yìí. Ó wá bá Mudiru, ó wá kó 20 20 naira nígbà náà, ₦200.
Ló kó wa.
Ó wá ní òun máa gbowó lọ́dọ̀ Sheikh Adam lójú ayé wọn. Kódà tó wọ́n yàn ọ̀bá tún tó, òun máa sọ pé ẹ fún wa sí kò tó, bàbá ó sì fa wọn. Àmọ́ lónìí òun ní òun sì máa ń gbà lọ́wọ́ wọn náà wọ Mudiru Markasi, òun wá ní gbowó lọ́wọ́ rẹ lónìí, òun lòun fẹ́ fún ọ lówó, owó yìí fi ṣàdúrà. Àmẹ́yìn ará Èkó, ẹ má máa dú àwa táwa ń lọ ní makárè Èkó lè máa mú wa, ẹ fi ṣàdúrà fún wa. Mudiru wa fowó kún pé àtẹ̀yí tó mú wa òun ẹ máa fi sápò àfẹ́ káwọn ará Èkó máa mú wa. Òun náà máa ń bú Mudiru, mo rí ti ń bú Mudiru. Munafiki ni àbí kẹsẹ̀ munafiki?
Mùnáfíkí ni.
Owó tọ́gbà àwọn òbí. Challenges ní àbí kẹsẹ̀ challenges?
Challenges.
Wọn ọ̀sẹ̀ wọn ò rófa ọgbowó lọ́wọ́ wọn bá. Àmọ́ àtẹlẹjẹ tó ń ṣe kìíní gbèsè ayé ẹnu bí tí bá a kí lájọ títí ń bá a kinu.
Ó sì ti máa bá a lọ́nà.
Torí náà àwa lè má rí challenges, a sì lè má rí kéta. Kí ló dé tọ́lá fi sọ pé ní wa min sharri hasidin idha hasad? Kọ́lọ̀ nǹkan sọ wa níbi àbúrò ní kéta ńgbà tí wọ́n bá ń ṣe kéta. Ẹ máa rí káàkiri. Ṣé bàbá wọn gun gí ọ̀rẹ́ yẹn ààyè kò sí tí fa kéta wọn. Ẹ lọ gbogbo àti ń sọ̀rọ̀. Ṣé jimá ṣé yídì ilé wọn kún bí tí Markaz ti kún yìí? Àbá mi fún mọ bẹ́ẹ̀ kẹ́ pay attention sínú ẹnì kọ̀ọ̀kan tó sọ̀rọ̀, kó jẹ́ àwo yídì tí bàbá rẹ̀ dálẹ̀, kó jẹ́ àwo yídì tí àfa rẹ̀ dálẹ̀, kó jẹ́ àtúnṣe kíyàsí ti Markaz.
Mo ń pè.
Èyí náà ń dùn wọn o.
La ilaha.
Sẹ́gbẹ́ bí wọ́n ti ṣèbàjẹ́ tó ẹ̀wọ̀ yídì wọn ṣe kún lónìí.
Àní ibi ìta Amẹ́ríkà sí.
Wọn làwọn ráyè wọlé.
Kò ráyè wọlé rárá.
Níbi àwọn tá ń bú wa, tá ń bú wa, níbi àwọn tá ń bú wa, àwọn kan ń bẹ lẹ́yìn tó ń fẹ́ tiwa. Níbi ẹ̀dá kan ń sọ̀tẹ̀, àwọn kan bẹ̀ tó fẹ́ wà dénú ilé ayé lẹ́ẹ̀rí yẹn. Níbi àwọn tí ń bú wa, tí ń bú wa, àwọn kan bẹ lẹ́yìn tó ń fẹ́ tiwa, níbi ẹ̀dá kan ń sọ̀tẹ̀, àwọn kan bẹ̀ tó fẹ́ wà dénú.
Bàbá, àwọn kan tiẹ̀ ti lanú lẹ̀ pé àṣebó nílẹ̀ lẹ́fẹ́ kí di.
Ok.
Á wo èèyàn tí ó wà.
Ihun afáàmì fún ẹ bá ń rọ kásá lérí béèrè mi.
Náà.
Gbogbo àwọn tí ń sọ̀rọ̀ ọ̀hún, ẹni kọ́kọ́ kan ni wọ́n mú yídì ilé bàbá rẹ̀ wá.
Yídì ilé bàbá rẹ̀.
Ẹ àbí yídì ilé bàbá rẹ̀ ọ̀la kò ríbi tí Márkàsì èyí wọn náà ń dùn wọn. Sẹ́ẹ̀rẹ́ yé Ìsìlámù yẹn sẹ́gbẹ́ tí wọ́n wò Márkàsì a sì nílé bàbá wọn ni wọ́n wò.
Ó tiẹ̀
Ẹ lẹ́ni Márkàsì wọ ilé bàbá yín lẹ́ wò. Ilé bàbá yín lẹ́ wò. Olúwa.
Ó láfa kan tóun náà kírun lánàá tí ń bú bàbá Mudirul Markaz.
Ok.
Àwa wo ibi títí ń kírun, gbogbo ẹ̀yìn rẹ̀ ẹ̀rọ̀ fọ́ ni. Gbogbo ibi tó ti kírun kò sóò jàmá tí ń kírun.
Kí ni ẹni tí ò nírú ẹni ò lè fẹ́ràn ẹni. Olúwa, níparí ọ̀rọ̀ mi.
Náà bàbá.
Àfa wa tíra yìí. Mo wà ní àwọn tó sì pẹ̀pẹ́ kọ́ jáde. Ee, humatu thaqafatul arabiyatul Islamiyya min tugiyani thaqafatul ingiliziya almasihiya fi Nàìjíríà. Àfa wa mufti Òkè Ògùn ló ṣe, àfa Abdulrahim Hamza. Ó ti ṣe tíra náà ti pẹ́, 70s ló ti ṣe.
Ní tíra yìí.
Oye, ó ti wá tán tá a rí ma. Mo wá wà náà àti pé afẹ́ yà á dàtú tíra yìí, wọ́n ti wá kó dé, òun la wá rà yìí.
Ẹ jẹ́ ká sọ rẹ̀.
Ẹ náà mo fi ní ká sọ rẹ̀.
Ní báyìí.
Òun ni.
Ló pọ́n lẹ́yìn.
Àfa wa Alhaji wa Wasiu ní Italy, Wasiu Abdulwasi Saad ní Italy, òun ló mú owó kan tó ní a máa pín fáwọn èèyàn. Wọ́n á yọ 15,000 bẹ́ẹ̀, mo fi ra èyí tí mo rà ń bẹ́ẹ̀.
Ok, níbi program tá a máa ń ṣe nínú.
Ọ̀hún ọ̀sẹ̀sẹ̀ mú ó kàn mú owó yẹn wá pé owó yìí ẹ̀sìn kan báyìí, eléyìí tó kù yìí wọn á ó kù, wọn á mú 15,000 bẹ́ẹ̀, mo fi ra tí mo rà. Èmi náà ra tèmi tí mo rà ń bẹ́ẹ̀. Professor Kamali dín náírà wọn náà ra tàwọn bẹ́ẹ̀. Alhaji Awesu náà oníkàrà kọ́pì márùn láti Israel, oníkàrà kọ́pì márùn níbẹ̀. Kódà yìí náà nínú sí àkàn ẹ̀ ń fi kànáà yín sí àtàyèsè. Wọ́n wá ń ta tíra náà ní ₦3,000.
Wọ́n ń tà báyìí.
Ara ń tà ń wínú humatu sakọfatul arabiya sẹ́yìn pé hami òun ni mufrad, jámù rẹ̀ ní humat, àwọn tí wọ́n ń protect ọ̀làjú ẹ̀kọ́ lárúbáwá tó jẹ́ ti Islam, láti fi tìgbẹ́rù gbọ́n rí pé ọ̀làjú yìí tèèbó lélẹ́yìí. Àwọn náà kójọ ní gbogbo Nàìjíríà sí àì síbitìrà yìí. Kí Ọlọ́run kó bá wa lọ́rẹ̀ mí àfa wa Abdulrahim Hamza náà, kọjá kẹ́mi wọn kógun ọmọ akéwù Sheikh Adam náà ni òun náà nù al-Mufti al-Am lidiyari Òkè Ògùn, wilayatu Ọ̀yọ́, Nàìjíríà, wa muassis wa mudiru kuliyatu dirasat al-islamiyya wal arabiyya Ìsẹ́yìn, wilayatu Ọ̀yọ́, Nàìjíríà. Àfa wa àfa Abdulrahim onímọ̀ ni wọ́n púpọ̀. Wọ́n jáná sí fún Sheikh Adamu rí, wọ́n wá Sheikh Adamu rí kún ó tó lọ Cairo. Àfa makewu, àfa sì malóga kọ́lá àmọ́ gbọ́njọ́ jọ ń sọ lóga bá ní àràìmí mo náà máa sọ lóga wájú mi mọ́. Ibi tá a fa náà wá tó lọ́n fún ní Ẹ̀ tó lẹ́bùn dé, Ọlọ́run kó jẹ́ kẹ́mi wọn kógùn.
Wọ́n lẹ́bùn dé.
Àríta wọn makéwu mi.
Bàbá Yasalunaka. Wọ́n ní àwọn náà máa ra tàwọn náà.
Ok.
Wọ́n ń comment nísìnyí.
Ipe àwọn náà ra tàwọn náà.
Bẹ́ẹ̀ ni, wọ́n náà ra tàwọn náà.
tọ̀ Òun náà ni eléyìí, àwọn ẹrú Ọlọ́run wọn ní ká rà ká pín bẹ́ẹ̀ tí Ìlọrin wọ́n ti ní ká pín sí o. Bóyá ká àfa kígbà tá a ti ara àwọn náà rà, ká má tó fún, ká má tó pọnmi sínú ibi tó kún mọ́, á pín fáwọn àfa nílẹ̀ yìí náà. Aláàjì wa Àwésù òun ní ká ra kọ́pì márùn ká fún àwọn èèyàn. Aláàjì wa Abdulwasi Sad láti Italy, òun náà ní ká ra ara kọ́pì márùn àpín. Èmi náà rà.
Wọ́n ní bó làwọn ti fẹ́ get copy rẹ̀, àwọn èèyàn ń comment.
Ẹ kún ọ ẹ fún wọn nọ́mbà mi, kún fóònù mi, kí n fún wọn nọ́mbà ẹni tí wọ́n ti get copy náà.
Ẹ jẹ́ kí n pe WhatsApp number yín wọ̀n fún wọn.
Torí
Náà jẹ́ ká rí yín pé abẹ́ mọ̀ sọ̀rọ̀.
Torí kò dáa kéèyàn má ní tíra yìí lọ́wọ́ tí èèyàn bá já àfa.
Kò dáa kí ẹ má ní lọ́wọ́.
Kò dáa. Ẹ gbọ́ tẹ́ni humatu sakọ́fà àfa àmúgbó ẹ̀yin náà tù humatu, àwọn tí wọ́n ń protect ọ̀làjú ti Lárúbáwá tó jẹ́ ti Islam níbi ìgbẹ́rùgbọ́nrí ọ̀làjú ti Ingiliziya alimasihiya fi Nàìjíríà.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni bí wọ́n ti sọ̀rọ̀ gbogbo àwọn àfáànù.
Náà jẹ́ ká rí yín pé sá.
Ẹ wá wo nbi déédéé tá à ń wí, nbi déédéé tá à ń wí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n tí a kọ́kọ́ dá akọ́ mbẹ́, òun ni Asheikh Labib Muhammad bin Abdulkadir, Asheikh Labib afa Tajul Adabi ni wọ́n kọ́kọ́ dá akọ́ mbẹ́.
La ilaha illa Ọ̀nà.
Òun là kọ́kọ́.
Sheikh Labib Muhammad Abdulqadir Al-Ilory.
Afa Tajul Adabi ni wọ́n kọ́kọ́ dá akọ́.
Allahu Akbar.
Àkọ́kọ́ pé wọ́n dá akọ́, ṣé wọ́n ń ṣe tribalism bẹ́ẹ̀ o?
N ò ṣe, n ò ṣe bàbá.
Ẹ̀ kò wá sí nǹkan kẹtẹ́ sí àfikẹ́ máa bú wa. Tó afa Haruna ni Alimami Haruna Ìbàdàn, òun náà lẹ́ẹ̀kejì.
Wọ́n tún dákọ̀ àwọn náà.
Àwọn náà ni.
Allahu Akbar.
Tọ́ wọ́n tún kú ọmọ ẹ̀ Asheikh Ahmad bunu Ìkókóró Alifulani nílọrin yà.
Wọ́n tún dákọ̀ àwọn náà.
Wọ́n tún kú ọmọ ẹ̀ Asheikh Muhammad Waziri Bida Albarnawi.
Wọ́n tún dákọ̀ àwọn náà.
Bẹ́ẹ̀ ni Asheikh Adamu Namaji Alkanuwi.
Allahu Akbar.
Asheikh Suraka Abẹ́òkúta. Abẹ́rẹ́ Asheikh Yakub bunu Imamu Ìkírun. Ẹ̀wò kan bẹ́ẹ̀, Burhanu Dini Sunusi Abẹ́òkúta.
Fún àwọn tí wọ́n bá fẹ́ get tírà yìí, WhatsApp bàbá wa onílé márùn láti fi kalẹ̀ wọn. Ká message wọn ibi tábà ti get ẹ̀, wọ́n sọ fún wa insha Allah bi qudratillah.
Asheikh Ahmadu Tijani Awẹ́lẹ́njẹ́.
Wọ́n tún dákọ̀ àwọn náà.
Asheikh Ahmadu Rufai Òkè Ààrẹ nìbàdàn. Kò sí nǹkan kan o, ọmọ kí o ṣe ráǹpù lọ́kọ́ o, kò sí nǹkan kan àfikà máa bú wa. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ dákọ̀ àfa àwọn àgbà Asheikh Muhammadu Kamalu Dini Al-Adabi. Ẹ wò kán mẹ́wọ̀n.
Wọ́n nu ibi tí wọ́n ti dákọ̀ Sheikh Kamal Din nìyẹn.
Page 20 37 page, àmọ́ wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ àfa àtàjù yẹn kọ́kọ́ sọ lẹ́yìn Sheikh Kamali.
Wọ́n ní ká pín account number yín ní pé àwọn fẹ́ send owó sí yín, ẹwú Ọlọ́run kan. Imam Alimam Alábẹ́rẹ́ Taofik. Àwọn fẹ́ send owó sí yín, ẹ̀yà kún account number.
Bá mi pè account number yín.
066.
066.
488.
488.
19.
19.
41.
41.
GT.
GT Bank.
Okay.
Ká tún pè lẹ́ẹ̀kan sí.
066.
488.
488 1941.
Ó kọjú gbé wá bàbá.
Abdulkadir onílé márùn Abdulkadir.
Abdulkadir.
Onílé márùn Abdulkadir.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Ṣé owó tíra ni a fẹ́ sẹ́ni àbẹ̀wò tí a fẹ́ fi ra tíra àbẹ̀wò?
Bàbá wọn kàn fẹ́, wọ́n fẹ́ fi wọ́n gbádùn yín púpọ̀ ni.
Àtà.
Wọ́n fẹ́ ṣe nǹkan síbẹ̀. Ọlọ́run jẹ́ kí á rí ẹni náà pẹ́.
Olúwa kọ́mọ́sá bá wa sí dáadáa fún àfa mufti Òkè Ògùn nípa nǹkan tó ṣe yìí.
Àmín. Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́mi wọn kó gùn.
Àmín, àmín.
Ọlọ́run jẹ́ kẹ́mi wọn kó gùn.
Àmín.
Ọlọ́run àríbẹ̀ jẹ́ bí Ọlọ́run.
Account number bàbá la ti paste wọn fún àwọn tí wọ́n bá tún fẹ́ kí wọn kú iṣẹ́. Sheikh Habib, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Olólùfẹ́ bàbá Mudirul Markaz ni wọ́n púpọ̀. Ọlọ́run má da ìgbà rú mọ́ yín lọ́wọ́. Wala hawla wala quwwata
illa billahi ilà ilà sí.
Àti gbogbo àwọn tí wọ́n bá fẹ́ fún bàbá lówó, account number wọn la ti paste wọn. Ẹni tí ó bá ra tírà yìí yóò message wọn ní WhatsApp ní insha Allah bi qudratillah. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
1976 ni wọ́n ṣe tọ́ba tó lè wúlá.
1976.
Làfà tẹ̀ kí wọ́n tó tún á tó tẹ̀.
Ibi tí wọ́n ti dákọ̀ Sheikh Adamu hàn wá ń bẹ̀.
A mo fi hàn yín.
Ah.
Ah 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 ah.
Tí Sheikh Kamaldeen nìkan lè fi hàn wá.
Alájí àgbà òkè wọ́n dàkọ Nasiru Kabara náà.
Ẹ̀hẹ́n.
Aha.
A gbọ́dọ̀.
Òun náà níbi tí wọ́n ti sọ̀rọ̀ Sheikh Adamu náà ni.
Allahu Akbar. Ibi tí wọ́n ti sọ̀rọ̀ tí Sheikh Adamu náà nù ń bẹ̀ nù. Ọlọ́run jẹ́ aráfa náà pẹ́.
Àmọ́ kọ́kọ́ pé wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ yẹn láyé, ọ̀rọ̀ àfa Tajul Adabi ni àkọ́kọ́ sọ.
Allahu Akbar. Ọ̀rọ̀ àfa àgbà Tajul Adab.
Òun náà kọ́kọ́ sọ níbi tíra Humatu Sakọfa.
Tíra tá a mú lọ́wọ́ yìí, ọ̀rọ̀ àfa àgbà Tajul Adab ni wọ́n kọ́kọ́ sọ. Tá a bá ti sí péjì rẹ̀ á ti rí i.
Òun là kọ́kọ́.
Lẹ́yìn nígbà tí wọ́n ṣe mọ̀kọ́ dímọ̀ tán.
Wọ́n ṣe mọ̀kọ́ dímọ̀ tán gbára Sheikh Labib Muhammad.
Wọ́n kọ́kọ́ dákọ̀ yẹn, òun ló ti rí òun. Sheikh Labib Muhammad bun Abdulkadir Al-Ilori, òun ni wọ́n dákọ̀ òun. Wọ́n tó máa dákọ̀ gbogbo àwọn àfa àbá Sheikh Tajul Adab, àwọn ni wọ́n kọ́kọ́ dákọ̀ náà tíra yìí. Kọ́lọ́n kó san àfa náà lẹ́san dáadáa. Ọmọ kéwu Sheikh Adamu ni wọ́n, tí Sheikh Adamu sì dá wọn mọ̀, tí wọ́n sì mọ̀ wọ́n dáadáa.
Àní wọ́n kẹ́kọ̀ọ́ Markasi.
Wọ́n kẹ́kọ̀ọ́ Markasi.
Wọ́n tíìchì Markasi.
Wọ́n tíìchì Markasi.
Wọ́n jẹ́ násì fún Mudiru.
Wọ́n jẹ́ násì fún Mudiru.
Wọ́n wá Sheikh Adamu.
Wọ́n wá Sheikh Adamu.
Ilé Sheikh Adamu ni wọ́n gbà lọ Cairo.
Ilé Sheikh Adamu wọ́n tún gbà lọ Cairo.
Kò wá yẹ kò gbẹ́lẹ̀ da Sheikh Adamu o.
Wọn ò tún wá bú.
Kò yọ́lẹ̀ da Sheikh Adamu o.
Wọn ò yọ́lẹ̀ da Sheikh Sínú ẹni tí ń bú Sheikh Adamu.
Kò sínú ẹni tí ń bú Sheikh Adamu o. Ọlọ́run jẹ́ àrí mufti Òkè Ògùn pẹ́ o.
Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́. Ìgbà táwọn náà tún wá ṣe tíra tí a mú lọ́wọ́ yìí tí wọ́n ṣe, nígbà tí wọ́n kọ́kọ́ dákọ̀ yẹn, wọn ò tí ibi àfáà mi ní kọ́kọ́ dákọ̀, wọn ò tí bọ́nú tíra yẹn tí wọ́n kọ́kọ́ dákọ̀ síbẹ̀. Wọ́n ní bàbá Sheikh Tajul Adab, òun náà là ń wò òun. Ọlọ́run jẹ́ kí a rí mufti Òkè Ògùn pẹ́. Wala hawla wala quwwata illa billah aliyyil azim.
Gbogbo àwọn tó ṣeré sẹ̀rẹ̀kọ́ kan ni wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
Nínú àwẹ̀ àwọn ọmọ Sheikh Zoglol, wọ́n kó tíra Miftahul Hadith.
Náà. Náà.
Wọ́n kó fún àbámọ́ àpín táfa, wọ́n náà máa pín fún gbogbo àfa. Ẹlẹ́gbẹ́ iná gbà ń bẹ́.
Bẹ́ẹ̀ni.
Sayaudu al-Arab ila Filistin.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kó fún wa.
Wọ́n gbà ń bẹ́ẹ̀.
Wọ́n kó gbogbo àwọn àfa là ń fún. Wọn ò ní fún wa ní tíra káwa ta tíra ọlọ́mọ ṣe wá bẹ́ẹ̀.
Àmín.
Ẹ máa pín à ń pín náà ni. Ọlọ́run kó bá kẹ́ Sheikh Zoglol náà.
Àmín ya Àmín.
Ọlọ́run kó bá kẹ́ wọn. Ọlọ́run kó bá pẹ̀lú àlúùlú ọ̀rọ̀ tó wá fẹ́ mọ Lárúbáwá sọ dáadáa. Wallahi wal Qur'an làásìmọ̀ àfa Miftah.
Ayakum.
Tíra yìí nígbà táwọn Amẹ́ríkàsì mo nínú sí àkàntó títí jọ́hún, mo wá ká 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 ká, mo wá ń sọ̀rọ̀ Lárúbáwá wò mí ibi tíra yìí mo sì ti mú.
La ilaha illallah.
Ní wọ́n ń pè àyókù rẹ̀, ń pè àyókù rẹ̀ pé kí wọ́n máa bọ̀. Bẹ́ẹ̀ ni Sheikh Zoglol tẹ̀ bá ka tíra àwọn náà. Hifsil kasiri náà ní yúrísù kẹ́yìn ò lè ṣe tàbírù dáadáa. Ọlọ́run kó jẹ́ kárí bàbá mufti pẹ́. Ọlọ́run kó kẹsẹ́ musaba Zoglol.
Àmín.
À ń bọ̀ wá ṣe ọ̀rọ̀ kan mustakila níbi tíra Sheikh Zoglol Miftahul Hadith àti Sayahudul Arab ila Filistin.
Ọlọ́run jẹ́ Àkáǹtì nọ́mbà tá a pèsè yìí kéde pé bàbá béèrè owó lọ́wọ́ wa o.
Ọlọ́run kó kẹ́ wọn.
Àwọn èèyàn wọn fẹ́ dá sí tọlọ́run fún bàbá, àti a sì ti pèsè nọ́mbà wọn náà fún àwọn tí ó bá ra tírà náà. Ọlọ́run jẹ́ kí á rí bàbá wa onílé márùn pẹ́. Èyí tẹ́ fún wa ń rọ̀ lẹ́yìn oúnjẹ ẹ̀mí ni Ọlọ́run má padà lẹ́yìn yín. Ọlọ́run bá wa sí ẹ̀mí yín kù fún wa lórí Islam, lórí dáadáa. Wala hawla wala
Wala quwwata illa. Nígbà tá a rí pé ó ní lọ́dún, tá a rí pé ó ní lọ́dún, tíra yìí tíra màkọ́mà, màkọ́mà tó là rírí.
Bẹ́ẹ̀.
Tí a bá lọ wo màkọ́mà ẹlẹ́ẹ̀keje, albarka àìdíyà, màkọ́mà ìbarika àìdí, ó ní azmatu shuhuso min barka àìdá wa qad shumtu barka àìd fakaritu rihla an tilka almadina aw ashhada yawma zina falamma adalla bifardihi wa naflihi wa ajlaba bi khaylihi wa rijlihi ittabatu sunnata fi lubsi aljadid.
Náà. Náà.
Ó ní azmatu ṣùkúsọ min barkaid. Ó ní lu kàtà ń pè ní lu barkaida. Ó ní mo gbèrò rìn àjò láti ìlú náà. A wàkọ́dí ṣùmtù barkaid, mo sì ti rí ètìmá pé ọdún ń bọ̀, mo ti ń kó fìrìfìrì pé ọdún ń bọ̀. Fàkàrìtù rìhìlà kàrìtù àrìhìlà, mo bá kọrin àjò antiri kalimadina pé kì í má títí tí ń fi gan ní ọjọ́ ọdún yẹn. Falama ẹ wá wà fún aná pẹ̀lú bàrà. Ó ní falama àbọ̀là bí fọ̀rìdìhì wà nàfìlìhì, nígbà tí ọdún ta bògì rẹ̀, bògì ọ̀ranyàn rẹ̀ àti bògì náfìlà rẹ̀, wà ájílábá bí káìlìhì wàrìjìlìhì, ó kó àwọn tó Gẹ̀ẹ́sì, àwọn tó gbé mọ́tò àtàwọn tó rìn. Ìtàbátù sunnata, èmi náà bá tẹ̀lé súnà nàbí wa Muhammad fi lubsul jadidi, pé ànábì máa wọṣọ tuntun níjọ́ ọdún ni, lèmi náà fi wọṣọ tuntun. Àbá mi táwù tẹ́ fi lónìí sẹ́kẹ́ mi wà gbádá. Nígbà tí ń sì jẹ́ pé èmi ní hamilu náà lè mudiru markaz, ẹni tí ń kó bàtà mudiru kò tún máa wọ agbádá sẹ́rí pàdé fínú ẹ̀yìn ní bàtà ń kó dáadáa, nígbà tí a máa ṣe agbádá báyìí, nígbà tí a máa ṣe báyìí, lèmi èéfi wọ agbádá. Nígbà tí ẹnìkan ló ń fẹ́ fún mi ń gíní, ó fẹ́ kẹ́ ẹ máa wọ agbádá, mo wá sí wardrobe mi fún un. Mo ní gíní tí èsè 21 nígbà tí mo wá ń sàrò tí ń wọ̀.
La ilaha illallah.
Mo ní àmàlẹ́ ẹ̀kọ́ kan báyìí, ìtàbátù sunnata fi lubsil jadid, mo tẹ̀lé sínú ànábì kẹ́mi náà wọ tuntun.
Allah akbar, alhamdulillah, ló jẹ́ kí bàbá wa gbádá.
Tọ́ bó ṣe jẹ́ nìyẹn.
Padà lẹ́yìn àpadà sígbà àpadà sígbà ọlọ́mọjọba yín.
Àmín ya Rabbi.
Ọmọ yín kí yín láti Spain, wọ́n ní Abdulhakeem.
Ó Àfa dáadáa, àfa dáadáa.
Pé ọmọ yín làwọn. Wọ́n ń kí yín. Bàbá wa Yasalunaka náà, àwọn náà wà pẹ̀lú wa lérí ètò. Wọ́n ní tíra ṣé oṣù gbúlù tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan wọ́n lè fún àwọn ní kọ́pì kan nígbà tí ẹ̀ ń ha fún àwọn àfa.
Mo fún wa ní Miftahul Hadith àti Sayahudu Arab ila Filistin méjèèjì.
Bẹ́ẹ̀ ni wọ́n lè fún àwọn náà ni wọ́n dá yìí. Gbogbo àwọn èèyàn ní kí yín bàbá, wọ́n ń kí yín bẹ́ẹ̀ tí wọ́n agbádá yìí náà.
Àtọ̀ọ̀tọ̀.
Àwọn ò rí bàbá.
Ẹlẹ́mi náà sí ẹ̀sẹ̀ àlùnákà jẹ́ ni òun àtàkì wù mí, wọ́n sì wọ aṣọ ẹ rò pé tẹ́lọ̀ yẹn rò pé ọ́ da aṣọ wọn mọ́ wọn ni. Mọ́lẹ́mi náà sí ẹ̀sẹ̀ àlùnákà jẹ kí n sí Akínwùmí jẹ ẹnu pé mi ò fi falimara sí tèmi Akínwùmí ṣe wọ falimara níjọ́ rẹ̀ látòrò kọ́dìrì tí ń dá mi lọ́rùn.
La ilaha illallah, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Ọlọ́run kó gbàdúrà.
Àmín ya Bàbá ṣàdúrà fún bàbá Mudirul Markaz àti gbogbo àwọn ọmọ Markaz tí wọ́n fẹ́ Mudiru tọkàntọkàn.
Ọlọ́tà nàbíyà Muhammad. Tọ́.
Ẹ dákun, ẹ bá wa ṣàdúrà fún wọn.
Olúwa, bàbá Mudirul Markaz, kò yé àwọn èèyàn, àwọn kan ní halalu níbi mú. Kí là ń pè ní halal? Kí mú ọpọlọ yẹn, brain yẹn ó ní space. Tí space bá ti wà níbi brain yẹn, kàntàkàntà lè yẹn máa ṣe. Àwọn èèyàn ń ṣe kàntàkàntà tó ládùúgbò àlẹ́ ní í ṣe wà máa gbọ́dọ̀ oògùn tí ó wò wọ́n sàn àgbàdà sọ. Kí ni space tó wà níbi ọpọlọ wọn? Gbogbo mà tí ń bẹ láyé àfàmù fún kò sí yìí tí ò ní ìyàpẹ̀ ẹnu. Gbogbo mà, gbogbo ìmà Masalan Alukur'an karim, Alukur'an karim tá n ké, ẹ wo ye riwaya tó wà, ti Hafsi wa, ti Warisi wa.
Tí ń bẹ láyé.
Tọ àwọn onínáwù náà ní ìyàpẹ̀ ẹnu, àwọn onísọ́rífù wọn ní ìyàpẹ̀ ẹnu. Kọ́dà ìyàpẹ̀ ẹnu onínáwù ẹ̀rẹ́rìn wọn ní tí a bá ti ní Allahumma àbò oníyá Allah, kò tún tọ́ fún ọmọ kò ní yá Allahumma. Abẹ́yìn gbọ́ bẹ́ẹ̀ rí?
Ah, àgbọ̀ bẹ́ẹ̀.
Àwọn kan ló lè sọ bẹ́ẹ̀ náà, ipò lè ní yá Allahumma, ìyàpẹ̀ ẹnu nu. Ẹni isama adasu alama akulu ya Allahumma ya Allahumma. Ẹni ẹlọ́wọ́nù alifíà, ẹni isama adasu alama akulu ya Allahumma ya Allah. Wọn lọ lè wí bẹ́ẹ̀ táwọn sì dáa ní sọ bẹ́ẹ̀. Ilimu lọ́gà, ìyàpẹ̀nu wà ń bẹ̀. Geography, ìyàpẹ̀nu wà ń bẹ̀. Gbogbo ọmọ tí ń bẹ láyé, kò sí tí ò ní eléyìí ó wé eléyìí, eléyìí ó wé eléyìí, eléyìí ó wé eléyìí. Ká wá rí pé àwọn kan ní ká sínú lánàá, àwọn kan ní ká sínú lónìí. Ìmọ̀ ni wọ́n gbára lé. Kí lè bu?
Kò sí èbú mẹ́ẹ̀.
Kí lè bu mi mà?
Kò sí èbú mẹ́ẹ̀.
Mo fi ní space wà níbi múhù wọn, lọ́pọlọ wọn ó ní space. Tọpọlọ yẹn bá tẹ̀ tí ní space, wòròwòrò lè yọ máa ṣe. Ọlọ́run kó bá ká wòròwòrò ńlẹ̀, kó sì bá ká kéta kéèrò ńlẹ̀, torí kéta kéèrò, Ìmáàmù Ali ní dọ́kọ̀ ti dúníyà alalimutabagidina.
Àmín, àmín.
Ìmáàmù Ali ní ayé fún àwọn tí máa ń bínú ara wọn ni.
Ọlọ́run jẹ́ àrí yín.
Kí ni bínú? Kí ni kéta? Kí ni kéta? Kí lè bú mẹ́? Eléyìí lélẹ́yìí, eléyìí lélẹ́yìí. Ìmáàmù Maliki àti Ìmáàmù Shafi, ọmọ akéwù ni wọ́n ya pa ara wọn níbi àwọn masáìlì ẹ lọ́ọ́ kà.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Lábẹ́ pẹ́ ń ṣàdúrà fún bàbá Mudiru Markaz. Ọmọ yín Spain lẹ́ẹ̀kan. Wọ́n láwọn ará tíra yìí kọ́pì márùn-ún ló kọ bàbá Mudiru Markaz.
Ọ̀tọ̀, Ọlọ́run kó mú ládàá rẹ̀ bàbá Mudiru Markaz.
Àmín ya.
Kọjá kẹ́ bàbá Mudiru Markaz ogun.
Àmín ya.
Ọlá wíwẹ̀ jẹ́ bí Ọlọ́run, ọlá títóbi rẹ̀ Ọlọ́run. Ọlọ́run àdójútì rẹ̀ tó máa dá ti gbogbo kò ní ṣeéṣe, kò ní ṣeéṣe, tí fi ṣeéṣe lójú kò ní ṣeéṣe. Báwa dá ti gbogbo ọ̀tá bàbá Mudiru Markaz, ọ̀tá tí rí wọn tí ó ti bú Mudiru Markaz yóò ná ọ̀la àwọn kan ní à ń bá àwọn jẹ́ lẹ́yìn.
Àmín ya Allah.
Mo ní ẹ pè é kalẹ̀, àwọn tí máa ń bàjẹ́ kọ́ wá sọ lójú wa. Àwọn ẹsẹ̀ tí máa jókòó ti bàbá tí ọmọ àlọ́ tó máa bá pé àlàálà sí ayé rẹ ni. Ẹni tó tọrọ owó lọ́rọ̀ bàbá ní ìsìnkú àbá fún lọ́wọ́ ní ìyá 2000 tí sùn tún bèè bú ní jẹ̀ta sẹ́bà ọmọ sọ̀rọ̀ rẹ̀ yìí?
Ah, bẹ́ẹ̀ ni Allah.
Ọgbọ́ owó lọ́wọ́ bàbá bẹ́ẹ̀ mi mo bá kúrọ́ bẹ́ẹ̀ ni lọ́wọ́ kúrọ́ kọ́lọ́nkọ́lọ́ àná olókùrọ̀. ₦200 ló mú wa níjọ́ náà, bí pọ́ọ̀sì rẹ̀ ló ti mú. Ó ní òun fún bàbá mùdírù, òun máa gbowó lọ́dọ̀ Sheikh Adamu. Wàláhì bó ṣe wí nu, òun sì máa gbà lọ́wọ́ mùdírù yìí náà, àmọ́ òun ò ní gbà lónìí, òun ló fẹ́ fún yín. Àmọ́ ẹ̀yin ará Èkó, ẹ má máa dúró àwọn àtàwọn àlọ́rin má káwọn ará Èkó lè máa mú wa. Mùdírù wa ní kó fowó yẹn sápò, àwọn náà fi iye báyìí kún kárẹ̀ Èkó lè máa mú wa.
Allah akbar. Allah akbar.
Òun náà máa wà náà ti ń bú wọn sáré mùnáfíkì nù. Ọlọ́run kó gbé mùdírù Markaz lékè irú àwọn bẹ́ẹ̀.
Àmín ya Allah.
Àwọn tí a ń bu nígbà tí a tún máa gba nọ́mbà ẹni tí wọ́n máa fóònù wàhálà tí iná là ń ṣe àbá mi, wàhálà ìkíní kan náà là ń ṣe. Ọlọ́run yóò máa tú àṣírí yín, àṣírí yín ò ní fẹ́ tú. Gbogbo ẹni tí bá ní gbé tí sàbúrú fún ni, Ọlọ́run kó la mùdírù. Ọlọ́mọdé àṣírí wọn fẹ́ tú o, yóò tú yányán ni.
Àmín.
Wàá fi sọ ẹ̀ sọ́mu bó ti fi sọ Sheikh Adamu, fi sọ wọn náà Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹni tí fẹ́ pani tínú rẹ̀ ó máa dùn, tí ó máa wá sáré káàkiri pé ká túfọ̀ rẹ̀, tí ò wá rí ìmọ̀tò pé nǹkan mìíràn máa dùn, àmọ́ àwọn èèyàn ní mà pé ń ti ń dùn ún. Olùwàgbé àbá mùdírù Markaz lékè. Ọ̀tá alé, ọ̀tá àta, ọ̀tá àdúgbò kò sọ̀rọ̀ yín mú fún ọ. Wọ́n sàgbé bàbá mùdírù Markaz lékè. Ọ̀la yìí bẹ́ẹ̀ jẹ́ bí Ọlọ́run. Ọ̀tá tó súnmọ́ wọn, ọ̀tá tó jìnnà sí wọn, Ọlọ́run kò gbé wọn lékè. Alámútàrà kéfà láàkè fún àbá mùdírù Markaz, alámúná ṣìlá síwájú, alámútàrà kéfà lẹ́yìn. Gbogbo ẹni tí máa ń ké alámúlámú lámútù síbú ulẹ̀ alam pẹ̀lú ògùn Ọlọ́run. Bisimilahi rahman rahim.
Alam.
Alam nashrah laka sadrak ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم Ọlọ́run, gbogbo ohun tí wọ́n bá fẹ́ bá mùdírù Markaz jà lọ, ẹni tó súnmọ́ wọn ni, ẹni tó jìnnà sí wọn ni, bá a fi ṣe ní sẹ́ẹ̀ bá jà fún wọn àtọ́mọ wọn.
كعصف مأكول.
Ọ̀la yìí bẹ̀ jẹ́ bí Ọlọ́run. Tó o bá fa burúkú àbá mùdírù Markaz, má fi ṣe gbogbo àfa Markaz. Tó o bá fi ṣe àfa Markaz, má fi ṣe àwọn ọmọ mùdírù Markaz, má fi ṣe gbogbo àwọn olólùfẹ́ mùdírù Markaz. Gbogbo ohun tí wọ́n bá fi ṣe ní sẹ́ẹ̀ bá jà fún Ọlọ́run, bá tí wọ́n bá fi bá wọn jà, bá fi ṣe ní sẹ́ẹ̀ bá jà fún wọn. Lọ́kùnrin ni wọ́n ni, lóbìnrin wọn ni, lọ́mọ èké wọn ni, lágbàlagbà wọn ni, àṣírí náà jẹ́ ọmọ tú ni o, má jẹ́ ọfẹ́ tú. Má ń dọ̀lá má nasa tàhámọ́ òṣùlùmọ́wù táàfin wá jìnnà sí wọn. Ọlọ́run kọ́ là wá pẹ̀lú wọn. Ọlọ́run yìí bẹ̀ jẹ́ bí Ọlọ́run. Lèyí láfi kan bàbá àmùdó Markaz lónìí, Ọlọ́run kọ́ bá fi ọlọ́kàbà rẹ̀.
Àmín. Bismillahir rahmanir rahim.
إلى في قريش إلى فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم. Àfa mufti Òkè Ògùn tó ṣe tíra tí gbogbo wa tó pé tì, Ọlọ́run bá wa sàlékún ẹ̀mí gúngún fáfá náà.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Àmín ya Allah.
Torí àfa náà ń dá wa lọ́rùn. Ẹ̀wùjọ́ tó ti ṣe tíra yìí, 1976, kò wá tó fi lọ Cairo tó fi dé, kò yẹ pa Sheikh Adamu.
Allahu akbar.
Tó bá fẹ́ máa yí èèyàn rẹ̀, tó bá rẹ̀ èèyàn bú tó lálàsì ayé, tó bá rẹ̀ ọmọ kéwú tí ń gbẹ́lẹ̀ dé àfa rẹ̀, tí ń bú àfa rẹ̀, lóòótọ́ máa yí ọmọ kéwú tí ọba bú àfa rẹ̀, tó bá rí lóòótọ́ máa yí rẹ̀. Àmà yìí o bàbá wa Mufti Òkè Ògùn, àmà yìí bàbá Rájí Suleiman, àmà yìí bàbá wa Rọ̀yìísì Nìkọ́bà, àmà yìí Professor Bidmosi, àmà yìí Professor Hamza, àmà yìí Professor Isa Alabi. Gbogbo ẹ̀yin parafisa làmà yìí pé ẹ̀dúóre ẹ̀dúóre. Bàbá wa chief of staff, bàbá wa Saruji, àmà yìí o. Gbogbo ẹ̀yà tẹ̀dírísì Markasi, àmà yìí gbogbo yín pátápátá. Kọ́dà ìdérí àwọn mídíà náà, àfàwọn ìṣàlùmẹ́kà náà, àmà yìí tẹ́ ẹ̀ máa tanná kínẹ́sì àbálójú tó pé iná rẹ̀ lẹ́ ń tàn. Ọlọ́mọ àṣẹ dáadáa fún yín. Gbogbo ẹni tó lóun náà wá sọ̀pọ́ọ̀tì tó láwọn tó ra tíra tí wọ́n dunnú sí wa, ọlọ́mọ àṣẹ dáadáa fún wa.
Ẹ bá wa ṣàdúrà fún àwọn tí wọ́n ti ń sẹ́ndì owó sí àkáǹtì tá a pín yìí náà. Ká ṣàdúrà fún wọn. Ẹ sì ṣàdúrà fún gbogbo àwọn tí ń wò wá. Àwọn tí ń wò wá, wọ́n lé ní 700 nínú àwọn tí ń wò wá ń live báyìí. Ẹ dákun, ẹ bá wa ṣàdúrà fún.
Ẹ̀ńtẹ́ mi méjèèjì tá a ké, àwọn tí wọ́n sẹ́ndì owó lèyí láfi kàn, àwọn tẹ́ wíwùn lèyí láfi kàn. Ọ méjèèjì àkó gbogbo àníyàn náà síbẹ̀. Òrè mẹ́rẹ̀ẹ̀rin tí ń bẹ́ ń bi lèyí láfi, Ọlọ́run má jẹ́ ká ṣàfẹ́kù rẹ̀.
Àmín.
Ìlà, Ọlọ́run má jẹ́ ká ṣàfẹ́kù rẹ̀. Ìbádà, Ọlọ́run má jẹ́ ká ṣàfẹ́kù rẹ̀. Ìtìámú mínà jùwà, Ọlọ́run má jẹ́ ká ṣàfẹ́kù rẹ̀. Àlẹ́ amúnú mínà làkàwù. Òrè mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n fi gba ayé náà nù, Ọlọ́run kò ṣe fún gbogbo wa. Bisimilahi rahman rahim. Li ilafi Quraish ilafi imurilata sitai wa saif wali abudu rabba hasal bait alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Bisimilahi rahman rahim. Li ilafi Quraish ilafi imurilata sitai wa saif wali abudu rabba hasal bait alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Gbogbo àwọn tí wọ́n tún wá ń ṣeré náà, alájà wa Basira Àwésù láti UK, òun ló kó àwọn gíní yìí ránṣẹ́. Ọ̀pọ̀ bẹ́ẹ̀. Ó ní agbára ní ẹ máa wọ bàbá mi bó ṣe máa ń pè mí lẹ́bí o, àmọ́ sá fẹ́ràn mi torí ọkọ rẹ̀. Alájà wa Basira tàtà alájà Àwésù lè yíra fífá wọn náà.
Bismillahir rahmanir rahim.
Ila fi murila tasita wa sayf bal yabudu rabba hazal bayt.
Bàbá ẹ̀ tí ìsàdúrà fẹ́ nìkan.
Tanu.
Àfáwọn àgbà táyé ṣe.
Ó ó.
Àwọn àtolólùfẹ́ wọn, Shehu Ahmad Mukhtar Muhammadu Rasulullah, tí wọ́n kọ́ mọ́sálásí sí Sùúrùlérè, nínú olólùfẹ́ bàbá Mudiru Markaz làwọn méjèèjì yìí. Ẹ̀dá fẹ́ bá fún wọn ládùúgbà.
Àfa wa atáyéṣe, èmi a máa sọ nǹkan pé asádùn lè wà sí nǹkan.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹran ní máa sá fún kìnìún, kò sí ẹran kan tí yẹ sá fún kìnìún.
Hayyakumullah.
Tí wọ́n bá fọwọ́ kọ yẹn pé yẹn, èmi báwọn yẹn bá ń bú àfa Jákèmá, mo máa ń sọ̀rọ̀ kan kí n tó ṣàdúrà fún wa. Mo ní kí ni Jákèmá ṣe? Ah, òdodo yẹ ká sọ. Ṣé ẹ̀yin ò bú ṣé wàá dàmú ní ń bú yín? Ẹni tó bá bú ṣé Ádámù kó òun náà bú mọ̀nà káyí ẹ̀ ṣe wá ní tiẹ̀ pọ̀ jù. Ẹni tó bá bú Jákèmá kò bú àmì mi ètí rẹ nìkan tí ò bú Jákèmá kí Jákèmá wá bú abẹ́yìn rí.
Èmi náà rí.
Ẹnìkan tí ò bú afa rẹ̀, ǹjẹ́ Jákèmá bú?
Láyé.
Kí la fẹ́ mọ̀ wá bú sí? Ọlọ́mọ fàbúrú ṣe Jákèmá.
Àmín.
Afa wa táyé ṣe, ọlọ́mọ fàbúrú ṣe.
Àmín ya.
Ọlọ́run àyíbẹ̀ jẹ́ bí Ọlọ́run. Afa wa Muhammadu Rasulullah walladhina ma'ahu aṣèdá, Ọlọ́run jẹ́ ọ̀sẹ̀ pẹ̀lú ẹ̀.
Àmín.
Ọlọ́run bá ṣe dáadáa fún wọn àti gbogbo orú wọn, irú wọn, irú wọn kọ́dọ̀ èdèrè Miftahu Jákèmá náà, èdèrè ìyá Aisha náà tó wọn náà wà pẹ̀lú ọba yìí náà.
Àmín ya.
Ọlọ́run pín oore náà fáwa náà. Àní lè la fi ṣe nákàlí ń bẹ ń bẹ àfa oore wà ń bẹ. Bọ́lá ń bá ṣe nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí ń bẹ ń bi lílá fífún yẹn, èyí ò ṣe wàhálà mọ́nú gbèsè ayé yẹn. Lílá fi náà ẹja ké fún wa.
Bismillahir rahmanir rahim. Li ilafi Quraysh.
إلى فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Bàbá abẹ́tọ̀ kúlú wà láwù.
Naam.
Shehu bàbá wa Shehu Jamal Yahya Murtada.
Agodi.
Agodi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ láìpẹ́ yìí. Ẹ dákun, ẹ bá wa ṣàdúrà fún wọn kọ́lọ́.
Tó àfàwà Muhammadu Jamaluddin bin Yahya bin Murtada bin Muhammad al-Awwal, ọlọmọsá kẹ́ àfa náà.
Àmín ya Allah.
Alájọsẹ̀lẹ̀ pẹ̀lú àfa náà láti 1993. Àfa wa ń Cairo, wọn wá Saudi, wọn á dé sọ́dọ̀ mi láfi wá jọ jẹ́ alájọṣe púpọ̀. Èmi mọ̀ tọ́ lábàá pé kẹ́ máa bọ̀ wá dọ̀ mi o, pé kò síbi tó yẹ kẹ́ ẹ dé sí Mẹ́kà yìí, lé mi ó lè márùn ni tọrọ máa kéwu Sheikh Adamu ni mi, ọmọ kéwu Sheikh Yàyà ni mi. Láti gbà náà làlákọ̀ wa ti wá dùn, àmọ́ làákọ̀ wa àfa Adamu tó kú, Dr. Adamu, àwa tó gbá tara wa púpọ̀. Ọlọmọsàbà kẹ́ àfa Jamal, ọlọmọsàbà kẹ́, má jẹ́ kí kẹ́hìn ó pin lórí ẹ̀ yóò dé Sheikh Yàyà Murtada wọlá pé nínú àwọn ọmọ kéwu tó gbà fún Sheikh Adamu, bàbá wa Yàyà Murtada, àti rí mà sí lu ọmọ kéwu tó gbà fún Sheikh Adamu tó bàbá fi wá wò pé ẹ fún ọlọ́mọ kó fọ́mọ rẹ. Sheikh Yehu Yàyà ẹ̀ ń tó gbà fún yàn, ọwọ́ á tún ṣe dáadáa sí yàyà. Mo fi ní kò kéde pé mo sàṣọ ju o. Nígbà tí Sheikh Yàyà wà ń lọrin yà yìí, màmá Sheikh Adam, ìyàwó Aisha, àwọn náà wà lọrin. Sheikh Yàyà bàbá òní kọ́ lọ o, yóò wá kó àwọn ọmọ kéwú ní gbogbo ọjọ́ Àlàmísì, yóò lọ kó aṣọ ìyá, yóò fọ̀, yóò sì dúró tí ó fi gbẹ, yóò wá ṣẹ́ owó èèpẹ̀ pìnì kọ́bọ̀kọ́bọ̀, yóò kó fún yà, yóò ra karosíìnì, yóò ra gi fún yà. Ó fi wá lápá sọ́kàn ya Sheikh Adam ni bàbá náà fi wá fẹ́ràn yáyá. Sẹ́ni pé ọmọ kẹ́wò lọ́ba
Kò sí, kò sí.
ṣé àti àrídọ̀sẹ̀ fún gáàsì tiwa nísìnyí, opportunity ní àlelúyọ̀sẹ̀ fún sáàmà á lọ fílì gáàsì fún ìyá bàbá mùdírù markaz ni opportunity nìyẹn. Ọlọ́run kẹ́ àfa wa tó kú yìí, ọlọ́mọṣà kẹ́ bọ́lọ̀ tí láàfo lò ayé nù, bọ́lọ̀ tí kọ́ nù, àmọ́ Ọlọ́run jẹ́ wọ́n pàdé ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run jẹ́ wọ́n pàdé ìkẹ́ Ọlọ́run. Bí janasa wọn ṣe kún ẹbẹ́ yìí wà ń bẹ eré òkèlè tí ń rìkọ́dù ibẹ̀ kún bí markaz lónìí ni. Ọlọ́mọṣà bá kẹ́ àfa Ọlọ́run, kó kẹ́ Sheikh Adam, kó kẹ́ Sheikh Yahya, kó kẹ́ Sheikh Murtada, kó kẹ́ Sheikh Muhammadu Awal, kó wá kẹ́ àwọn tiwa náà, gbogbo àwọn tó ní wọlé àwọn náà lè ọlọ́mọṣà kẹ́ wọn, kó kẹ́ ni tó ṣẹ̀ṣẹ̀ lọ́lọ́dọ̀ yìí náà tá a sì níjọ́ Àlàmísì. Kul huwa Allah.
Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu
ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Àmín.
Àmín.
Ká dágbére fún àwọn jàmáà náà lókè.
To yaya al-markaz wal mudir wa yaya al-markaziyun al-mukhlisuna lil markaz wa furu'uhu al-barara al-awfiya wa athabakum Allahu bil janna. Ọlọ́run jẹ́ markaz máa bẹ̀ lọ dáadáa, jẹ́ àbá mudir markaz máa sẹ̀mí lọ, jẹ́ markaz àwọn markaziyun tí wọ́n jẹ́ aláfọ̀mọ́ fún ọgbà wọn, Ọlọ́run jẹ́ máa bẹ̀ dáadáa. Gbogbo fáriwù markaz, branches markaz tó dáa, branches tó dáa, tó jẹ́ ẹni rí, Ọlọ́run jẹ́ àwọn máa bẹ̀ dáadáa. Ọlọ́run kó fàlùjẹ́ náà sàn wọ́n lẹ́sàn. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillahi rabbil alamin.